Ìwà tó wù wọmi ìpè mi lọ́kàn, ìwọ náà ti rí tó bá ní pé wọ́n lọ rèé pé bí ti ń rí wá, bí ti ń rí gan náà nìyẹn. Ìwọ náà ti mọ oró èèyàn tó jẹ́. Ṣèbí ìgbà tó wá sórí orí ṣó ẹ tó ń ba ẹnìkan lórúkọ jẹ́, ìwọ ò mọ̀ pé bàní lórúkọ jẹ́, bóyá ò dẹ̀ mọ̀ bó ṣe rí lára ní ìsìn tó ti wá kàn ẹ́. Ìyálájẹ yìí náà rèé mọ̀ gánà bá bọ̀ ọ̀rọ̀ mọ́lẹ́mí àmọ́ pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ̀rọ̀ tèmi. Ẹni ọ̀rọ̀ mi bá ta bà lónìí, ẹ bá sọ fún nísàn kó má fi ṣe bínú, ṣùgbọ́n kí wọ́n lọ rè túnbẹ̀ ṣe ni. Lọ́jọ́ tòní, kí lámọ yànnàná, ó yẹ kẹ́ ẹ ti máa rí gbogbo nǹkan tó ti ń ṣẹlẹ̀ lórí fẹ́rẹ́fẹ́rẹ́ yìí. Ọládélé Ezekiel, ọ̀rẹ́ mi tó ṣá proper, how are you? Ọláyínká Abigail, mọ́mí, God bless you. Adéwùsì Owólabí, God bless you ma. Ọlátìnsù Fẹ́mi, God bless you sir. Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Fasusi Ọmọtọ́lání Fápòǹdà, oh, mọ́mí ní Nàìjíríà làwọn wà. Okay, God bless you. Johnson Ọládàpọ̀, God bless you sir. Mo ní ẹ bá mi ṣe ètò yìí, ẹ jẹ́ kó lọ fà, ẹ bá mi bó falafala, ẹ jẹ́ kó lọ, jẹ́ káwọn èèyàn dá mọ̀ nígboro ayé. Odùmáyọ̀ Fúnkẹ́ Olúfẹ́mi Mọ́rẹ́yìn náà. Gẹ́gẹ́ bí ohun tí a sọ pé a gbé wá sóde lónìí, kí la fẹ́ máa yànnàná fún wa? A ti fẹ́ sọ̀rọ̀ díẹ̀ lórí àwọn méjì tá a gbé wá sóde yìí. Kò sígbà kó fà tá a bá analyse ọ̀rọ̀ wọn, tá a bá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ wọn, Ọlọ́run gan bínú. Nítorí àwọn nǹkan kan wà tó yẹ pé a máa tún fi rán wa létí lórí àwọn méjèèjì, tá a sọ̀rọ̀, tá a yànnà náà. Torí lọ́jọ́ kìíní àná tí ọ̀rọ̀ ọ̀gbẹ́ni aláìmoore yìí, bọ̀dá adé ọ̀kan, tọ́rọ̀ rẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ ni àwọn kan náà rò pé opportunity lélẹ́yìí láti gbẹnu sí máìkì káwọn wá sọ̀rọ̀. Adẹ̀yànnàná fún wa lọ́jọ́ kìíní àná wípé gbogbo ohun tí àwọn èèyàn sọ yọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀, torí àwọn a rí àwọn fọ́nrán tó fìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Kí ni ohun tá a fẹ́ sọ nípa ọ̀gbẹ́ni tá a mọ̀ ní Tọ́pẹ́ yìí? Ọ̀gbẹ́ni Tọ́pẹ́ ní Tọ́pẹ́ yìí, òun náà ló ti fìgbà kan lọ nígbà tó rí wípé wọ́n lọ open Àgbàlá Gabriel Church, Àgbàlá Gabriel Apostolic Church, Ìkòròdú branch, nígbà tí bàbá Òjò, bàbá Òjò Òjògẹ́ àbí Òtòlò ṣótòlò àbújò rẹ̀, kí lórúkọ bàbá Òjò pàgùn no, ẹ jẹ́ rán mi létí ná, kí lórúkọ bàbá tí wọ́n bá ṣe lé ẹ̀ ní Ìkòròdú yìí? Ẹ jẹ́ rán mi létí, èyí tẹ́ bá ti rántí. Ó wá lọ síbẹ̀, ó wá lọ ṣe bẹ́ẹ̀ ni pé òun náà fẹ́ darapọ̀ mọ́ wọn. Ẹ jẹ́ rán mi létí, kí lórúkọ bàbá kọ̀mẹ́díà yìí tí wọ́n lọ bá ṣe lé wọn ní Ìkòròdú, tó bá innovate ilé wọn? Ah, bàbá Parí Olódó, God bless you. Princess Ade, ẹ ṣé mà, God bless you ma. Ọ̀dọ̀ parí, bàbá Parí Olódó, ó wá fàìdí àlọ síbi church yẹn, ó lọ revival, ó ṣàfẹ́ kán gbé òun síta pé pásítọ̀ lòun. Ó ṣà ń lẹ̀ bọ́n náà ń target ni. Ó pe àwọn tó wà ń bẹ̀ sẹ́yìn, ó lóun fẹ́ kí wọ́n introduce òun ságbàlá Gabriel, pé òun fẹ́ kó gba owó fún òun, kó gbé òun sí public, kó bá òun kó fòun pa owó. Ṣé ẹ mọ̀ wípé bàbá gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mi sọ, ẹ ṣé gan, God bless you. Ṣé ẹ mọ̀ wípé Àgbàlá Gabriel, àwọn tó wà ní church wọn ò lè kùgìrì kan lọ sọ fún Àgbàlá Gabriel pé ẹnìkan ní kán gbé òun síta? Ìyẹn máa Tọ́pẹ́ Kọ́láwọlé yìí tó ń rojọ́ káàkiri yìí ni o, tó ń pariwo yìí ni o, pé wọ́n gbà òun yìí ni o. Bó ṣe dé ibẹ̀ nìyẹn. Ọ̀tọ̀ ni pásítọ̀ gangan in charge tí wọ́n send láti Ìbàdàn, ọ̀tọ̀ ni pásítọ̀ tí wọ́n hàn dé sí church. Ó ṣà ń lọ síbẹ̀, ó ṣà ń lọ síbẹ̀. Àwọn yẹn ní kó má worry pé ó sì máa rí olùdásílẹ̀ ìjọ, ìyẹn Àgbàlá Gabriel. From there, ó ní pásítọ̀ Ṣẹ́fà Mákinwá, ó ní pásítọ̀ Mákindé, ó ní wọ́n fóun ṣe pásítọ̀. Ẹ ló sọ̀rọ̀, ẹ jẹ́ kí n, who is this? Ẹ jẹ́ kí n kọ́ block ẹ̀ náà. Ó ní wọ́n fi òun ṣe pásítọ̀. Irọ́ ńlá tó dẹ̀ jìnnà sóòótọ́ ni. Ohun tá a gbọ́ ni wípé nígbà tó wá tó sọ pé kinní kan kinní kan, òun fẹ́ máa ó pásítọ̀ lòun ṣàkẹjọ́ rò ní chọ́ọ̀chì kan tó ń lọ, òun fẹ́ máa wá síbi kinní kan, àwọn èèyàn lè fi ṣe church torí pásítọ̀ ti wà ńbẹ̀. Wọ́n náà wá gbé pamphlet Sunday school teacher lé lọ́wọ́, pamphlet Sunday school lé lọ́wọ́ pé tọ̀, ẹ̀yin náà ẹ lè máa wá kọ́ àwọn èèyàn.
Ẹni tó fẹ́ sọ wípé wọ́n fi òun ṣe pásítọ̀, ẹ má gbàgbé irú iṣẹ́ tó ń ṣe kó tó di pé ó lọ sẹ́wọ̀n, kó tó di pé ó jáde kúrò lẹ́wọ̀n. Sí gẹ́gẹ́ bí n tá a sọ wípé irú èèyàn wo gan-an ni ọ̀gbẹ́ni Kọ́lá Kọ́lá o. A máa padà sẹ́yìn díẹ̀díẹ̀, má bínú o, a máa rán wa létí ni o, a máa rán wa létí.
Ìgbà tí mo bèkó jẹ́ tán, mo mú kúrò lẹ́kọ̀ọ́, mo wọ Ògùn State, from Ògùn State mo wá sí Ìbàdàn. Ẹ lọ. Ẹ sà, mo ti jẹ, mo ti ṣe everything sà. Ǹjẹ́ bí ló pé mo dẹ̀ sùn lọ lórí ọ̀tà sà?
So díẹ̀ nínú ìwà arákùnrin yẹn rèé, ó ní pé iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ adigunjalè ló ń ṣe kó tó wá sọ pé òun lọ sẹ́wọ̀n. Ìgbà tó dé látẹ̀wọ̀n, ó ní nínú ẹ̀wọ̀n ló ń ti fayé òun fún Jésù. Ṣùgbọ́n ọ̀gbẹ́ni yìí kò lè fìdí ẹ̀ múlẹ̀ ilé ìjọsìn tá ti ta òróró lé lórí, tàbí ibi tá ti ṣe, tá ti ẹ̀ ti ṣe, tó ti ṣe sàmì fún baptism, tàbí ilé ìjọsìn tó ti tàmì òróró páìtọ̀ tó ti ta lé lórí. Ó dé fẹ́ ń rẹ̀ ẹ̀ mọ́. Àwọn yẹn ní ò lè bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ láti Sunday school teacher, ká máa wò ẹ̀, ká máa wò. Ìgbà tó gbọ́ pọ́rọ̀, nígbà tó yá, mo rò bó ó ní kọ́ fóun lówó. Voice note kan wà lọ́wọ́ mi tán ti ní wọ́n ní pé wọ́n ṣàní ó lọ bá Pastor Gabriel, ó dẹ̀ kí wọ́n lọ ṣe nǹkan kan nìbàdàn. Ó ṣàtọ, ok, Pastor Gabriel lọ sí Ìkòròdú. Ó ṣàwá sọ, ẹ gbogbo èèyàn kí wọ́n ẹra sẹ́jọ́, mo fẹ́ rí yín ní nǹkan ọkọ̀, mo need assistant, mo fẹ́ yẹn. Ṣé mo ìyẹn rí nǹkan tí pastor lọ, àwọn èrò tó fẹ́ rí wọn láti Ìkòròdú wọ́n pọ̀, àtàrà àdúgbò wọn ò tiẹ̀ mọ wíìsù torí wọn ò mọ̀ rí. Wọn ò jọ nájọ sọ pé lọ máa hold the church, wọn ò jọ lájọ sọ pé màá máa fún ẹ lówó. Olóò ní ìrànlọ́wọ́ ní kò sí wàhálà, everybody tó bá yá ìrànlọ́wọ́ máa kẹ́ everybody. Wọn ò tiẹ̀ mọ̀ yìí pé irú èèyàn báyẹn ni. Kì í dẹ̀ ṣóun ló lọ bá wọn, kì í ṣóun nìkan ló lọ bá wọn pé òun ní ìrànlọ́wọ́. Èrò pọ̀ tí wọ́n rí wọn níjọ́ tí wọ́n lọ ṣe revival ní Kòròdú, tẹ́ bá rántí bó ṣe sọ wípé wọ́n jẹun lówó nìyẹn. Ọ̀rọ̀ yìí ń bò mí. Wọ́n ti kọ́kọ́ invite ẹ̀ta ti play video yẹn rí tó ti dọ̀bálẹ̀ tó ń bẹ̀bẹ̀ pé kọjọ torí tọ́lọ́ wọn ò lájọsọ yẹn ní pásítọ̀ wa ń bèèrè lọ́wọ́ pé ṣé mo mọ̀ ẹ́ rí? Ṣé mi àti yín àjọsọ̀rọ̀ rí? Ta ló fi yín sí ṣọ́ọ̀ṣì? Ṣé mo mọ̀ pé ẹ wà ń bẹ̀? Ṣé mo ní kí wọ́n fi pásítọ̀ síbẹ̀? Pásítọ̀ ti wà ń bẹ̀ tẹ́lẹ̀, bóun ti yín ṣe jẹ́? Ẹ Sunday school ni wọ́n ní kó máa ṣe. Ó ṣe wọ́n jáde síta tó ń parọ́ fún gbogbo èèyàn wípé pásítọ̀ nìyẹn. Wọ́n send 100,000 sí nígbà kan pé ẹ lọ, ó lóun need assistant, ó yẹ lọ fún lówó. Ó nínú voice note yẹn, ó ní owó yẹn ìṣòwò tòun, olówó yẹn kéré o, torí kò lè tóun gbalé. Wọ́n máa ń bùyàn lówó kó tó má wà appreciative. Mo gbọ́ voice note yẹn, mo kàn rẹ́rìn ni. Kí mo fẹ́ sọ, kí n máa sọ débẹ̀ níbi ọ̀rọ̀ arákùnrin yìí. Ìgbà tó yá tó rí tí bọ̀dá ilé ọ̀kan tó jáde síta, lòun náà bá sọ pé èèyàn burúkú ni Démọ́lá Amúsàn, Pásítọ̀ Démọ́lá, ó lu òun ní jìbìtì, kò fóun lówó, ó jẹun lówó. Ló bá bẹ̀rẹ̀ ariwo tá à ń sọ. Ibẹ̀ láti rí i wípé Pásítọ̀ Ìpèmí lókàn, Bùkọ́lá Ìpèmí lókàn, ló bá ṣe interview, ló bá ń grant interview fún, ló bá ń kú, ló bá ń ga pé òun fẹ́ gba ẹ̀tọ́ ẹ̀yìn Tọ́pẹ́ ex ilé ńlá, òun fẹ́ gbẹ̀tọ́ ẹ̀ lọ́wọ́ Pásítọ̀ Gabriel. Ló bá ṣàṣe show lóríṣiríṣi back to back. Ìyẹn Pásítọ̀ Ìpèmí lókàn ló náà bá ṣàì lórí Facebook. Àṣé gbogbo ẹ̀ náà, àṣé àtijẹ àtimu náà ló làwọn méjèèjì ló bá dé. Torí ó yà mí lẹ́nu pé irú Pásítọ̀ Ìpèmí lókàn òun ni Tọ́pẹ́ lè máa update fún kí Tọ́pẹ́, torí inú máa ń bí mi tó máa ń pè ní Pásítọ̀ Àgbàlá Gabriel. Ẹjọ́ yín tẹ́ pè ní ẹ pagbo yín mi ká mo rí bí ṣó tẹ́ ṣe ẹ̀ ń sọ pé Mr Tọ́pẹ́ kìnnì kan máa yẹn pásítọ̀ Àgbàlá Gabriel. Kò kí ṣe Pásítọ̀ Àgbàlá Gabriel, pásítọ̀ kẹ̀. Èyí lè fi irú ẹ̀ ṣe pásítọ̀ ṣọ́ọ̀ṣì yín ni, àbí ta ló lè fi irú ẹ̀ ṣe pásítọ̀ ní ṣọ́ọ̀ṣì ẹ̀? Ẹ̀ pè ní pásítọ̀, ẹ̀ tí ì rí àwọn èpè tó máa ń ṣẹ́, ẹ̀ tí ì rí àwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ẹ̀. Ẹ wo èpè mi ló kàn tó ló ń update fún gan, ẹ máa rí àwọn èpè ńláńlá tó ń ṣẹ́. Ẹ lọ sọ́ndà comment section, tó bá ń gbé àwọn èèyàn ṣépè tọmọtọmọ báyìí ni. Ṣé yẹn ni pásítọ̀? Kò kí ń ṣe pásítọ̀. Ẹ má dára yín láàmú. Ẹ̀yin kódà yín tẹ́ bá ń pe Tọ́pẹ́ ní pásítọ̀, Tẹ́ bá ń pe Tọ́pẹ́ ní pásítọ̀, wàhálà ẹ̀ tún ṣe Ọlọ́run ni, torí Tọ́pẹ́ yẹn gangan, ìwà tó ń wù, ìwà ọ̀gbàgbà ni, ìwà ọ̀gbàgbà ni. Tí ì bá ṣe pé wùwọ̀ gbàgbọ́ wá wá sórí social media, ìwọ tó jẹ́ pé ex ilé ńlá ni ẹ́, ẹnu ẹ ló fi sọ báyìí. Oní ní church tó bá ti lọ síbẹ̀, oní instrument wọn ló máa ń jí, oní instrument church, àwọn churches ló máa ń kó. Àbó ti gbàgbé ni pé inú church ló sọ pé o ti máa ń dì, pé instrument ló ń jí? Ìyẹn ló gbé ẹ oléyàn 41 ló páín lẹ́yìn ẹ. Ìwọ ló fẹ́nu ara ẹ sọ kéèyàn 41 tó lè pa lẹ́yìn èèyàn ẹ mọ̀ pé nìyẹn gan ìgárọ̀ ọlọ́ṣà gidi ni. Ìwọ ló mọ àwọn tó ń yọ, tó ń pick pocket. Ìwọ la ló wọ àwọn tó ń ta tó wà wá máa ṣe oníwọ ló gùdù jù, torí bóyá wà á ṣe bí pásítọ̀ náà. Ṣé mọ̀ ẹ tó pé òun ló gùdù jù, definitely yóò ṣe bí èèyàn Ọlọ́run dé church yẹn náà ni yóò wọlé sí wọn lára. Torí nígbà tó o ti dé gan, èmi ò tí ì rí ẹ, mi ò tí ì rí changes pé máa yẹn ó ti ronú pìwàdà. Kò sórí péjì tẹ̀ sí ní rí tó ṣe, ó máa open different pages ni láti máa fi bú àwọn èèyàn káàkiri. Béèyàn kan bá sọ̀rọ̀ kan tó bá comment pé àmọ́ ọmọ alágbájá ọmọ adébí, a lọ máa ṣàdúrà fún wọn tọmọtọmọ láì sọ̀dà kejì ẹ̀ ni. So irú mo wá máa ń fọ́ ní ṣérù yẹn ni wọ́n ń pè ní, làwọn èèyàn ń pè ní pásítọ̀. Mo lẹ ti ní pásítọ̀ dẹ èyí tó wá jẹ́ pásítọ̀ tó wá pẹ́rẹ́ ní Bùkọ́lá pásítọ̀ yẹn wà láìtàláì lórí 20,000 àbí kí ni mò ń gbọ́ tí wọ́n àlàyé tán ṣe. Wọ́n ní ìtó jáde síta tó fẹ́ fi Àgbàlá Gabriel cash out yẹn, Tọ́pẹ́ Sunday school teacher Tọ́pẹ́. Ẹ sọ pé Sunday school teacher, teacher ni o, kì í ṣe teacher o. Sunday school teacher Tọ́pẹ́ tó fẹ́ fi Àgbàlá, ó fẹ́ fi kówó jọ. Gbogbo irọ́ tó pa náà, ṣé dáhùn yẹn bí wọ́n máa ṣọ́ra, má jẹ́ ká máa bà tèèyàn jẹ́ pẹ̀lú gbogbo irọ́ tó pa lórí ìkànnì tá a wà yìí. Ọlọ́run tẹ̀ ṣe wọ́n ló pa 300 plus kan, wọ́n bá kó lé ẹ lọ́wọ́. Wọ́n ní ìpè mí ló kàn kó lé lọ́wọ́. Wọ́n ní kó lọ sí POS. Ó sì wá jẹ́ pé ogun POS lẹ́sà ń bá ara ìyẹn náà dà, business tó dáa ni. Gbogbo ẹ̀yin bá lé ilé, business tó dáa ni o. Ẹ sí POS, kó rán umbrella, kó ra gbogbo ẹ̀. Wọ́n ní ẹ̀pàgbóyinká, wọ́n ní kan lára àwọn member wọn ní kọ́ fún 20,000. Bó tẹ̀ ṣe pé àmọ́ irú show táwọn náà ṣe lọ́dọ̀ wọn náà tán fún ex ní owó pẹ̀lú bó ṣe ń bá òyìnbó ń bẹ lòmí lórúkọ jẹ́, tó jáde sáà tó ń bá yẹn lórúkọ jẹ́. Mi ò lè fún ẹni báyẹn lówó. Ẹni tí bá máa fún lówó, wàá wá, wàá tọrọ àánú. Kì í ṣe pé wàá jáde sórí social media, wàá wá ní òfin kò fẹ́ bàtà yẹ ẹnìkan jẹ́, ó fẹ́ pull ẹnìkan down, o lè máa rí owó. Èmi ò lè fún ẹni báyẹn lówó. Mi ì lè ṣàánú ẹni, mi ì lè ṣàánú irú ẹni bẹ́ẹ̀. Àwọn tá a bá ń ṣàánú gan, ká máa wo ibi tá a máa ṣàánú sí. Ẹlòmíì á ṣàánú, á tún gbé ègún, á gbèpè sórí ara ẹ̀. I'm telling you, nítorí ẹni táyé tí Ọlọ́run gan kẹ̀yìn sí, béèyàn bá ṣàánú irú ẹni náà, Ọlọ́run á bínú sírú ẹni yẹn. Ẹ jẹ́ ká mọ bá ṣe máa máa ṣoore wá. Ẹ jẹ́ ká mọ bá ṣe ibi tá máa ta kọjú àánú sí. Pẹ̀lú gbogbo game tó gbá lárákùnrin yẹn, gbogbo owó tó rí náà kò wọ 500,000, kò wọ 500,000. Wọ́n bá ní pásítọ̀, pásítọ̀ wọ́n tó jáde síta, ìpè mi lókàn, ó disappoint mi o. Ah, ó disappoint mi. Ìwọ tó jáde síta gẹ́gẹ́ bí áńgẹ́lì, ìwọ tó jáde síta bẹ́ẹ̀ ni pé ara ẹ ló mọ́ jù, ìwọ tó jáde síta tó ń kàn dẹ́bẹ̀ nìkan, ah ah, ìwọ tó ń wàásù against ẹnìkan, ìwà tó wù ó dá, àṣewọ gangan fúnra rẹ, oh my God, àṣẹ onílọ́wọ́ ó di mẹ́rù. Àṣewọ gangan fúnra rẹ náà ń calculate ni. Ah, ọ̀gá ọ̀ wá lọ gbàgbá nínú ẹ̀yin méjèèjì báyìí. Who is ọ̀gbàgbá nínú ẹ̀yin méjèèjì? Kò yé mi o. Ta ni ọ̀gbàgbá nínú ẹ̀yin méjèèjì? Mo ń bọ̀ náà, ẹ jẹ́ kí n jó díẹ̀. Ebi ò tiẹ̀ mọ̀ gbàgbá.
Yorùbá gbọ́n sápá bayé ẹ̀ jẹ́ afẹ́kọ̀ọ́ tó yé eyín.
Ń bọ̀ náà.
Ó ti pa ká sọ.
Mo gbẹ́ díẹ̀ ṣe bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Ó ti pakasọ, mo ti fẹ́ bẹ̀rẹ̀, mo ń bọ̀ o.
Jìbìtì dájọ́ olè.
Jìbìtì ń dájọ́ olè.
Jìbìtì wàásù olè. Jìbìtì darí olè. Yé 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 yé. Ah! Ó ti pa ká sọ. Ah ah! Ó ti rújú pọ̀. Yé yé. Ó ti pa ká sọ. Ó ti rújú pọ̀. Yé yé yé. Ọlọ́gbọ́n ló lè yé.
Ọlọ́gbọ́n ló lè yé.
Ó ti fúnjú pọ̀. Jìbìtì darí olè. Jìbìtì wàásù olè. Jìbìtì dájọ́ olè. Ó ti pa ká sọ. Ah, ah, ah. Ó ti fúnjú pọ̀. Ọmọ tí yóò bá gbọ́n. Ah, ah. Sápá bayé ẹ̀ jẹ́. Apẹ́kọ̀ọ́ tó yé eyín.
Apẹ̀kọ́ tó yẹ yín, Ọlọ́run.
Jìbìtì darí olè. Jìbìtì dájọ́ olè. Jìbìtì wàásù olè. Ó ti pa ká
Kà á sọ.
Ọlọ́gbọ́n
ló lè yé.
Ọba àgbáyé ti sọ tiẹ̀.
Ọba àgbáyé, ó ṣe jàre.
Wọ́n ti já pa nìyẹn.
Ó ṣe jìbìtì dájọ́ olè, jìbìtì wàásù fọlẹ̀, ó ti pa ká sọ. Ọlọ́gbọ́n ló lè yé. Ó ṣe jàre, ọba àgbáyé. Ó ti pa ká sọ. Ta ni ọ̀gbàgbá nínú àwọn méjèèjì? Torí ìgbà tí Bùkọ́lá, Pásítọ̀ Bùkọ́lá ìpè mí lókàn tó jáde sórí afẹ́fẹ́, ìwọ ló ń condemn ẹnìkan, òun condemn nítorí pé aláìmoore ilé bọ̀dá ilé ọ̀kan jáde síta tó sọ wípé òun fẹ́ gbẹ̀tọ́ ibi tí ò ṣiṣẹ́ sí, ẹni tí ò rówó ralẹ̀, ẹni tí ò tiẹ̀ rówó jẹun, tọ́lọ́run wá gbé síbi tó wà, tọ́lọ́run wá rá láàánú sí, tó tún wá dúró nídúró wípé òun tún lẹ́tọ̀ọ́ kan tóun fẹ́ gbà, àbí bẹ́ẹ̀ ni pé ìyẹn jẹ́ ẹ̀ràn ẹ̀ lówó rí tí ọ̀sán tán jọ kó ń gbà ọkọ wáyé. Òun náà wá jáde, ìwọ àti ẹ̀ náà, ìwọ tó péré ẹ lójúṣe Ọlọ́run tó yẹ kó o jáde kó o ṣe ìwádìí. Bíbélì sọ pé kó o ṣe ìwádìí gbogbo dájúdájú. Lẹ́yìn náà ló ti rí àwọn fídíò tá a bẹ̀rẹ̀ sí gbé jáde, gbogbo fídíò yẹn lórí ibi tí arákùnrin yẹn Tọ́pẹ́ ti dọ̀bálẹ̀ tó ń bẹ̀bẹ̀ pé kí wọ́n ṣàánú ẹ̀, pé ràn lọ́wọ́ lòun fẹ́ kán ṣàánú, ràn lọ́wọ́ lòun fẹ́ lòun fi sọ bẹ́ẹ̀ kán ṣàánú. Etí ẹ̀ ò di, ojú ẹ̀ ò fọ́, ìpè mi ló kàn. O sì jáde síta, òun support ẹni tó mọ̀ wípé number one, iṣẹ́ ọwọ́ rẹ̀ ò mọ́. Number two, ìwọ gẹ́gẹ́ fúnra rẹ̀ tó pe rẹ̀ ní pásítọ̀, o lè fi irú Tọ́pẹ́ ṣe pásítọ̀ ṣọ́ọ̀ṣì ẹ̀? Ṣé o lè fi Tọ́pẹ́ ṣe pásítọ̀ ní ṣọ́ọ̀ṣì ẹ̀? Ẹni tó jẹ́ pé èpè ní yóò máa ṣépè fáwọn èèyàn ní, tó bá ti ń ṣépè báyìí, ká sọ pé ó ń gbàdúrà, ká má sọ̀kọ̀ mi, tọmọtọmọ ní mọ̀ gbé wọn tìrantìran báyìí ní mọ̀ gbé wọn ṣépè. Ó dẹ̀ ń pè ní pásítọ̀, and you have the God láti wá sórí afẹ́fẹ́, ó wá ń support ẹni yẹn, ó wá ń kúrò, wá ń ga. Àṣé plan work ni. Ẹ dàpọ̀, ṣé 50-50 lẹ́wọ́ á pín ní àbí 70-30? Bó lówó ń ti wá padà dìjà? Torí irú ọ̀rọ̀ yìí, ó ti ń dìsíkọ́ọ̀mù ara wọn bí ọ̀rọ̀ yàtúndì pé ọ̀rọ̀ yìí dìsíkọ́ọ̀mù ara wọn wà láì kò fẹ́ yé mi mọ́. Tí èbá wá ṣe bẹ́ẹ̀, etí mélòó ni wàá ń bá àyàn gbọ́ wípé ẹ̀yìn pásítọ̀ ẹ̀yìn pèmí ló kàn pé ìwọ náà ń pawó má bẹ́, ìwọ náà yọ commission, ẹ̀yìn yọ commission lórí owó tí wọ́n dá fún ẹ̀yìn Irọ́lábí ẹsẹ̀ ilé ńlá, wọ́n lọ yọ commission. Wọ́n wá pé ẹ̀yin tó wá fún ṣé wọ́n pé nígbà wọn fún pásítọ̀ lówó, ìwọ tó pera rẹ lólùdùsọ àgùntàn tó wá wọ́n tán fún ọ lówó pé kó o bùn, kó o fún yàn, ó wàá fowó ń jíṣẹ́. Not until gbà tí ẹni tí ìyẹn ẹ̀yìn ex yìí, ex ilé ńlá ẹ̀yọ́, not until gbà tí ó wá lọ pé ẹ̀pàgọ́ yí mi ká wípé à ṣe bẹ́ẹ̀ promise, tí báyìí pé poverty, tí ì bá ṣe pé poverty náà tàbí alátẹnujẹ tàbí kí ni ká tiẹ̀ pé náà, ó wá lọ ń pe speaker, ó lọ ń pe ẹni tó ṣe show pé ẹ ṣe ẹ ní show tẹ ṣe, ẹ promise pé ẹ máa fún òun lówó. Ọlọ́mọ mọ̀ jẹ́ kíyà ó jẹ wá o.
Ìyẹn wá sọ pé, ah, bí o ké pé mo dáwọ́ fún ẹ, 20 ẹnìkan ló ní kí n fún ẹ ní 20,000, mo dẹ̀ ti fún pásítọ̀ ẹ, mo ti ní kí pásítọ̀ ẹ gbà. Ó ṣẹ̀ṣẹ̀ wá lọ́bẹ̀ lọ́wọ́ pásítọ̀. Mọ́mí Lydia Atóyèbí wà láì, pásítọ̀ ti ná owó jẹ. Ẹ pa bóyá ká wá sọ fún pásítọ̀ pé pásítọ̀, kẹ́ ẹ fún arákùnrin, kẹ́ ẹ bá dá owó ẹ̀ padà, ẹ fún lówó, ẹ má yẹ kó orúkọ ó ti ń pa. Ó lóun ò ní fún lówó pé ìtò ń kó fún òun ò mọ̀ bí ó ṣe ṣe kó lọ ṣe kinní kan lórí 300 plus lè fẹ́ para yín sí pásítọ̀. Èló 300 àbí three kinní kan tẹ̀lé kó fún, èló 300 plus, owó tí wọ́n 500. Gbogbo gbajúmọ̀ pé ẹ bá yàn jẹ́ lórí social media tẹ́ ẹ gbé lọ sórí YouTube náà, ẹ pa 500. Gbogbo ìbànújẹ́, gbogbo ìbanilórúkọ job the highest order tẹ́ ẹ bá ṣe, tẹ́ ẹ mọ òtítọ́, tó pé Bíbélì sọ pé àwa yóò mọ òtítọ́, òtítọ́ yóò sọ wá di òmìnira. Kò sí kankan tẹ́ ẹ ṣe. Ẹ wá ń sọ ń gbà yẹn ni pé kágbàlá Gabriel kó bá yín sọ̀rọ̀. Àmọ́ ní wíìsì, mo ní wíìsì tó ní pé kágbàlá Gabriel bọ́ sọ̀rọ̀, ó fẹ́ gbowó àbí? Torí irú nǹkan báyìí ò bá chájì ẹni àbí? Ìbá sọ pé kò sí wàhálà bí ká bá máa, ẹ má wọrí, kọ́ bá ń sọ̀rọ̀. Ìwọ tó lè pe tó, ìwọ tó ló jẹ́ pásítọ̀, ẹni tọ́rọ̀ kàn tán ló jẹ́ pásítọ̀, ẹni tó gbére ẹ̀ wá, ó claim pé òun pásítọ̀, bó ti jẹ́ pé fake ní Sunday, fake Sunday school teacher gan ni. Ó wá lè rò pé òkè, ẹ jẹ́ ká parí kíní behind the closed door. Ẹ jẹ́ kí n pe pásítọ̀ yẹ, akẹgbẹ́ mi ni o, àjọ wà nínú Kristi ni o, ẹ jẹ́ ká pè pé kí ló ń ṣẹlẹ̀, kí n mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣe rògbò yìí sì lá àwọn rògbò rí mọ́mí Adéọlá Ẹmẹ́rì, wọ́n rògbò yìí sì láti raise owó ni. Ẹ wá lè sọ, ẹ wá inú lójú tí ibẹ̀ jẹ́ ká dáàbò káwọn náà gbé jáde sá kó máa gbóná fẹlifẹli. Ìwọ Tọ́pẹ́, pẹ̀lú gbogbo irọ́ tó pa lórí ìkànnì yìí, sọ gbogbo gbèsè ayé ẹ̀ tó fi pa irọ́, gbogbo irọ́ tẹ́ ẹ pa ẹ̀ 500,000. Ṣé mọ̀ ní ojú tí ó ti gbogbo 3 plus tẹ́lẹ̀ pa pẹ̀lú gbogbo ìbanilórúkọ jẹ́, ẹ wá ń ṣàpapín, ẹ ń báyọ̀ lórúkọ jẹ́, ẹ wá ń ṣàpapín. Ẹ Tọ́pẹ́ gbowó, pásítọ̀ náà náwó jẹ lórí ìbanilórúkọ jẹ́. Ẹjọ́ ń bẹ lọ́rùn àrò káwọ́ pẹ́yìn, ẹjọ́ ń bẹ lọ́rùn àrò sunkún, ẹjọ́ ń bẹ lọ́rùn àrò káwọ́ pẹ́yìn, ẹjọ́ ń bẹ lọ́rùn àrò dákẹ́. Ah! Kábíyèsí rẹ o, ẹ jẹ́ ká máa ṣọ́wà o. Ẹ ń pera ní òjíṣẹ́ Ọlọ́run, ẹ ń ṣàpapín, ẹ ń ba òjíṣẹ́ Ọlọ́run lẹ́gbórúkọ jẹ́, ẹ tí wàá fi ń ṣàpapín. Èló gan lowó ọ̀nà ẹ̀yìn pè mí lókàn? Ṣé ẹ owó ìdá mẹ́wàá àtọrẹ gbà ṣọ́ọ̀ṣì yìí ni, àbí Ọ̀yọ́, àbí kò sówó mírèkù? Because tó bá wà, táwọn ọmọ ìjọ yín bá ń ṣe dáadáa, àbí ó rẹ̀ pé wọ́n fi ń ṣe pásítọ̀ ṣọ́ọ̀ṣì kan ni, kálẹ̀ bá ń rí owó gbà níbẹ̀ yẹn, ẹ ní máa wá sórí social media kẹ́ máa tún máa disgrace ara yín. Èyí tẹ́ ẹ pè ní pásítọ̀, ṣèbẹ́ rí update tó ń ṣe? Ṣé pásítọ̀ nìyẹn? Àwọn tó ń pe Tọ́pẹ́ ní pásítọ̀, àbí kẹ́ ẹ sọ pọ̀ ọ̀gbẹ́ni, ọ̀gbẹ́ni Tọ́pẹ́, Tọ́pẹ́ tó yẹ kẹ́ ẹ pè ní ọ̀gbẹ́ni Tọ́pẹ́, ẹ wá ń pe Tọ́pẹ́ ní pásítọ̀, ẹ fi ń dààmú ara yín. Bíbélì sọ pé àwọn èèyàn mi ṣègbè torí pé wọn ò ní ìmọ̀. Ìgbọ́ ẹni tó bá ní ìmọ̀ ò ní pe Tọ́pẹ́ ní pásítọ̀. Pásítọ̀ kọ̀ọ̀kan ò ní jáde síta kó wáyé ìyá rẹ̀. Àwọn update tó ń ṣe lórí èlò, ó ní Bùkọ́lá ìpè mi lókàn, ó lè oníjìbìtì orí Telegram àti Zoom. Please, all Nigerians, ó ṣàbẹ̀sí sọ, home and abroad should be aware of. Ìwọ gẹ́gẹ́ fúnra rẹ̀ tó yẹ kán sá fún. To be aware of this fake prophet. He is a big time scammer. He used to destroy others for him to be like him. He was a good person. Okay, he used to deceive people, but he would destroy others for him to be like he was a good person. Pẹ̀lẹ́ olóòbó. He has a sugar-coated mouth. Ìwọ ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé scammer ni. And he used to destroy others. Ìwọ náà mọ̀ pé ó like kó máa destroy others. But you, ẹ̀yin méjèèjì lẹ́jọ́ ṣe náà.
So why you now saying it? Ṣé pásítọ̀ kan máa jáde síta tó máa sọ pé ẹnìkan fake pastor, scammer, he used to destroy others for him to be like, oh, so you go dáadáa, for him to be like he was a good person. He was pẹ̀lẹ́. For those of you that is following this thief on Telegram, that you are praying online with him, you better stay away from him because he is a big time thief. It is now I know the reason why people were not in support of him to be using his own personal account for seeking assistance for people, and the thief don't have any kobo inside the money. Oh, ṣé rí? Ṣé pásítọ̀ ló update irú ẹ̀? Let's be candid. Ṣé pásítọ̀ ló máa jáde síta ẹ̀ pé Tọ́pẹ́ ní pásítọ̀ ó lè gbé, ó lè gbà ní Tọ́pẹ́ kò yẹ kó yẹn ká ẹ lára? Ṣùgbọ́n méjèèjì ó sọ pé ẹnìkan destroy ẹnìkan kó máa kí àwọn èèyàn lè máa fi pé bóyá òun gidi ni. Ṣùgbọ́n ẹjọ́ destroy ẹni ọ̀gbàgbá lẹ́yìn méjèèjì. Omi ọmọlára ọmọ tọ̀ṣọ̀, ọ̀gbàgbá lẹ́yìn méjèèjì. I'm telling you to be candid, I won't lie to you. Ọ̀gbà àti Tọ́pẹ́ o àti Pastor Bukola, ìpè mi ló kàn, ọ̀gbàgbá lẹ́yìn méjèèjì. Because nígbà tí wọ́n raise owó public fund tó ní okòwò fún yàn, tó tún wá mówó dání, tó sọ pé ó dìgbà tó bá ṣe kinní kan, tó bá ṣe kinní kan ò ní kólẹ̀ ewé tí ẹ̀ ń bẹ̀ ṣe bá dọ̀tí ni. Tí ẹ bá ṣe pé wọ́n yọ commission, ẹni ẹ̀ dẹ̀ sọ pé 20,000 kò tó wà lọ́wọ́ ẹ̀kọ́ kò ní kọ́kọ́ lówó tó wà lọ́wọ́ ẹ̀. Ó ní lẹ́yìn tó ti kówó fóun 300 and kinní kan, ó ní gbogbo owó tó kù ó lóò kó fóun. Pásítọ̀ náà ti fi ṣe commission, owó ìdá mẹ́wàá àtọ̀ rẹ̀, owó iṣẹ́, pásítọ̀ fi ṣe owó iṣẹ́. Ẹ̀ máa ṣe dáadáa. Ara nǹkan tá à ń sọ nìyẹn, tí ogún bá jẹ lọ, ọgbọ̀n máa jẹ bọ̀. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa. Ṣe rí, Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ kó tó dájọ́. Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ kó tó múyàn. Ṣe rí, Ọlọ́run ìsìn jet ni. Ọlọ́run ìsìn jet ni. Ṣótán àti ẹ̀ tí kò falẹ̀ tí fá ti ń ṣe gbogbo ìgbà tẹ́ ẹ̀ ń ṣe ìbanilórúkọ jẹ́ mi ò rò bó inú oṣù kélòó ni, bóyá bíi June àbígbà wo ni tẹ́ ẹ̀ ń ṣe ìbanilórúkọ jẹ́ títí náà wàá bá yín báyìí. Wọ́n mi fún mi àìná, ṣé ti yín ọ̀bá yín yóò padà bá yín ni. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa. Mo máa ń sọ fún yín, ẹnikẹ́ni tó bá tẹ́ bá rí èèyàn tó ń gòkè, ẹ má gbìyànjú láti fàbọ́. Wàláì, tó bá ń gòkè, anybody tẹ́ bá ti mọ̀, ẹ má gbìyànjú láti fàbọ́. Ẹni tó bá ti Fúnlọ́lá Adésínà, God bless you, my dear, thank you, sweetheart. Ẹnikẹ́ni tó bá ń gòkè, ẹ má gbìyànjú láti fà bọ́, torí pé tó bá fà bọ́lẹ̀ tàbí tó bá fi ìpè tó bá lọ fẹ́ fà bọ́lẹ̀, tọ́lọ́run bá fà bọ́lẹ̀ nǹkan, ìwọ ló máa padà jábọ́. Dẹ́ tó bá fẹ́ ẹni yẹn bọ́lẹ̀, ó mọ̀ bóyá ẹni yẹn gangan ló ń lùrànlọ́wọ́ ìgbésí ayé ẹ, bóyá òun lẹnìkan ṣoṣo tó nílò ní ìgbésí ayé ẹ, tọ́mọ ẹ máa nílò ní ìgbésí ayé ẹ, tó bẹ́ pé ó lè má jẹ́ presently o, ó lè jẹ́ ní ọjọ́ iwájú àbí lọ́sàn-án gangan. Ṣùgbọ́n tó ti wá fi ẹ̀mí burúkú, ẹ̀mí òkùnkùn tó fi ipò fẹ́ fi bayé ẹni yẹn jẹ́, wà láìtàlá, ìwọ ló ní èyí tó máa pọ̀ jù nú ẹ̀. Ẹ jẹ́ ṣọ́ra yín. Èyí tẹ́ni kálukú tó ń sọ tiẹ̀, tó ń sọ tiẹ̀, tó ń sọ tiẹ̀, ó lè má ṣàgbàlá Gabriel. Mo ń sọ bẹ́ẹ̀ fún yín, alẹ́ nikẹ́ni má gbìyànjú láti fàyàn bọ́. Ìbá àṣọmọ orogún ẹ̀, kí ló kàn ẹ́? Má fọmọ orogún ẹ̀ gan bọ́lẹ̀. Tó bá ń ga, jẹ́ kó ga, ó sì lè wúlò fún ẹ. Alẹ́ ni tó jẹ́ wípé orogún ìyá ẹ̀ ó ń tọ́jú ẹ̀ bí ẹni pé ìyá tiẹ̀ gangan ni. Ìwà tó rogún ìyá ẹ̀ bá wù sí ló máa wù. Ká ló rogún ìyá ẹ̀ bá ti fà bọ́lẹ̀, tó rogún òsì mọ̀ wípé bóyá òní òwúlẹ̀ làwọn àti rẹ́ni tó jẹ́ pé nílẹ̀ Amẹ́ríkà tá wà yìí, ó mú step mother, ìyá tiẹ̀ ti kú, step mother ló gbé wọlé gẹ́gẹ́ bí ìyá pé kó wá kí òun, kó wá bá ń tọ́jú ọmọ. Tí step mother yẹn tó bá wùwà jẹ́, tó wùwà pé kó má gbérí mọ́, tó wùwà pé kó ṣẹ lórí, tó wùwà pé kó mọ́ dàgbà, tó wùwà pé kíkáyé ẹ̀ má nítumọ̀, òun gan ìyá yẹn gan ò ní dèrò Amẹ́ríkà kó òun fẹ́ wá wo nǹkan ṣe ń bẹ̀. Yóò bá tó yáda fún ìmọ̀ mi Ìyábọ̀ Àkàndé, yóò bá fi sọ pé ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ẹ jẹ́ ká ṣe dáadáa.
Ó mọ bá tèèyàn jẹ́ lórí èlò, lórí èlò. Pásítọ̀ Ìpèmí lókàn, ẹ wá disgrace ara yín. I'm highly disappointed in you. Blessed assurance, Jesus is mine. God bless you, you're welcome. Lórí èlò lẹ́bàá yé ara yín jẹ́. Love ká máa kúkú wà. Gbogbo nǹkan bá ti ṣe àṣepamọ́ ni, kò sí àṣegbé. Ṣótán, kò tiẹ̀ tí ì pẹ́, kò tiẹ̀ pọ̀dún kan rárá táwọn méjèèjì tírélà gbà àárín wọn kọjá ni. Ojoojúmọ́ lẹkùn alábòsí. Tọ́pẹ́ ò jẹ́ gbé ẹnu sàn òun tó ṣe tó o kàn constitute nuisance. Ṣé wọ́n lólówó ni tó wá ń torí ẹ̀ halẹ̀ tó tó báyìí? O wá ń fa, o wá ń drag Ìpè mí ló kàn. Ṣé kò ní yọ percent bẹ́ẹ̀jọba tèèyàn jẹ́ ni? Ṣé wọ́n nìkan ló wà dá owó ìbanilórúkọ jẹ́? Ìwọ nìkan ló fẹ́ dáná ni? Ah, iná ṣẹ́jú, kí la rí? Kí ló dé? Àbẹ́rẹ́ pé iná ṣẹ́jú, quite unusual. Ìbanilórúkọ jẹ́, ẹ̀ẹ́jọ pín owó ìbanilórúkọ jẹ́ ni. So kí ló wá dé? Ó fún yọ 300, òun náà kó yòókù sápò. Wá ń tètè wá gbẹnu sókè bíi ok. Ẹ notice mọ́mí Adéọlá Mary Adébáyọ̀, ẹ ṣe jàre. Ó wá gbẹnu sókè bíi ajá ẹ, báwo tí wọ́n sọ, bíi pàkúté ọlọ́dẹ. Ó ga o. Pastor E, Pastor E, àwọn méjèèjì ọ̀gbágbá làwọn méjèèjì. Ẹ má yẹ kọ́ Mr. Kọ́láwọlé ṣìtì. Ọ̀gbágbá làwọn méjèèjì, àwọn méjèèjì tẹ́rí yẹn, ọ̀gbágbá ayérayé ni. Tírélà gbàrin wọn kọjá. N tó so wọn lẹ́yìn bá pìtì wọn wà láwọn Ọlọ́run kò bínú, torí n tó so wọn pọ̀ ló tú wọn ká. Ṣé ẹ fi mọ̀ wípé máa Kọ́láwọlé yẹn, ó láìkì ìbanilórúkọ jẹ́? Ẹ wo lórí ọ̀rọ̀ pé ọ̀rọ̀ ₦20,000 tó wọ́n ní kinní fún ẹ̀yìn Apagbo Yínmíká tó fún just ₦20,000, just ní o, kò tí ìwọ Maiduguri, just ló wà òkè dé Bauchi o, just lásán 20,000 ló wá torí 20,000 ló wá bẹ̀rẹ̀ sí ní pariwo èé o àrè. Ó wá torí 20,000, ó wá bọ́ sórí afẹ́fẹ́, ó wá torí 20,000, ó wá bẹ̀rẹ̀ sọ pé ẹ̀yìn twenty twenty ẹ̀yìn ìpè mi lọ́kàn o, Bùkọ́lá ìpè mi lọ́kàn, ìṣètìfú ẹ̀yìn ìpè mi lọ́kàn, ìṣe scammer ìpè mi lọ́kàn, ìṣe kíní kan, ìṣe if you look at it, don't go, ìṣe you pray online, ó wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ burúkú bí ajá mi ló pa. Ó wá ti sáré, ó ti bà lórúkọ jẹ́, ó ti ń pè lórúkọ oríṣiríṣi. Ìyẹn ni ká ẹ fi wo orú ìwà tó wù. Wọmi ìpè mi lọ́kàn, ìwọ náà ti rí tọ́ba ní pé wọ́n lọ rèé pé bí ti ń rí wá, bí ti ń rí gan náà nìyẹn. Ìwọ náà ti mọ orú èèyàn tó jẹ́. Ṣèbí ìgbà tó wá sórí orí ṣó ẹ tó ń ba ẹnìkan lórúkọ jẹ́, ìwọ ò mọ̀ pé bàní lórúkọ jẹ́, bóyá ò dẹ̀ mọ̀ bó ṣe rí lára. Ní ìsìn tó ti wá kàn ẹ́, ìwọ náà ti wá mọ̀, wàá tún wá mọ irú ìwà tó jẹ́, irú èèyàn tó jẹ́. Ṣe bó o gbé pọ̀n ní ẹni tó o gbé pọ̀n nìyẹn, orí pẹ́sẹ̀ rẹ̀ wá yọ ọ́ta, ìwọ bá ní ẹsẹ̀ rẹ̀ ní fi ń run pákó báyìí. Wọ́n ní kó lọ pé bí ti rí wa, bí ti rí nù, bí ti rí nù nìyàn, bí ti rí nù nìyàn, bí ti rí nù nìyàn, bí ti rí nù nìyàn. Pásítọ̀ ìpè mi lọ́kàn, ìwọ gangan lọ́kàn o, bí ti rí nù nìyàn. Bó ti mọ́ rí náà ní ní, bó ti wúrẹ́ náà ní ní, ìwọ ló kàn báyìí. Ìpè mi ló kàn, ìpè mi ló kàn kankankan. Ìwọ ló kù tó fi ṣẹ̀sín, ìwọ ló kù tó ṣe kí ni, tó ń parọ́ mọ́, àbí kò parọ́ mọ́, ẹjọ́ ṣe fún ẹjọ́ ṣe fún kínní ni. Ìwọ ló kàn, ìwọ ló kàn, ìpè ìwọ ló kàn. Ṣé ìwọ lè mi ìpè èmi ní ìpè kàn ló yẹ kó máa jẹ́ báyìí, àbí ìwọ ní nestor lọ́dọ̀ Tọ́pẹ́ tó máa bú ni? Ìwọ lè bú kàn, ìwọ lè pè kàn sórí bó ti ń kó fún ọ. Ah, Ọlọ́run mi ò, kábíyèsí rẹ o, ògbóni níjà kẹrù ògbóni níjà yá gbóyà ju ọkùnrin ogun. Ah, Kábíyèsí o, kábíyèsí rẹ Olúwa, ọba tó fi sánmọ̀ ṣaṣọ bóra. Ọba tó fi sánmọ̀ ṣaṣọ bóra. Òun ló fi sánmọ̀ ṣaṣọ bóra. Mo ní kábíyèsí rẹ Olúwa ọba, ọba tó fi sánmọ̀ ṣaṣọ bóra. Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ah, kábíyèsí rẹ Ọlọ́run. Àṣọ lòun ò ní pẹ́. Àṣàrà àròbó pẹ́ dé ni, àṣọṣe ló tètè dé. Kábíyèsí o, Ọlọ́run mi o. Ẹ̀mí máa lò mí, mi ò má múre dání. Ọ̀rọ̀ gọjígọ̀, Olúwa gbọ́ ọpẹ́ wa lórí ayé Pásítọ̀ Tọ́pẹ́ o. Ìpè mi ló kàn sí, Olúwa gba yìí wá. Ẹ dákun, ṣọ́ọ̀ṣì wo ni Tọ́pẹ́ ti ń ṣe pásítọ̀? Ṣọ́ọ̀ṣì dẹ̀ wo ni ìpè mi ló kàn wá? A fẹ́ mọ ṣọ́ọ̀ṣì yín torí a fẹ́ send member wa. Bàbá ọ̀nà òdodo, God bless you. Bàbá ọ̀nà òdodo, gist wà tá a bá ṣe tán, wọ́n mọ gist yín. N ò tí fẹ́ káwọn èèyàn wá gbọ́ lórí ìkànnì yìí. Ẹ máa gbọ́ tá a bá kà á síwájú. Gist wà, ó wà nù cooler, ẹ jẹ́ kó máa hó la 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 kéèyà tá a bá sí. Èé o, ẹ̀yin pásítọ̀, ẹ̀yin kẹwù, pásítọ̀ kẹwùkẹwù, àwọn ọ̀gbàgbá tó ń kóra wọn wá sí orí social media ni, tí wọ́n sọ wípé ìyẹn gbé pásítọ̀ yẹn, ìyẹn jẹ́ pèmí ló kọ́ olóò interview pásítọ̀ x x ilé ńlá. Ó yẹ ó lọ sílé ńlá nígbà tó hùwà burúkú, wá lọ sílé ńlá. Pásítọ̀ Sunday school teacher Ayọ̀mídé, ẹlẹ́rẹ́rìn ju Ọlọ́run. Ẹ̀yìn Sunday school teacher, mi ò ní best week. Oh no, I don't need it, I'm using this phone. Thank you, sweetheart. Mi ò lọ sí TikTok, jẹ́ nǹkan ṣe Facebook and ìyálẹ́ yìí ti fẹ́. Mi ò bẹ speaker, mi ò ní bẹ́ẹ̀ pẹ́pẹ́ ọ̀rọ̀ speaker yẹn àti ẹ̀ní bẹ́ speaker báyìí. Bàbá, ọ̀rọ̀ tí mò ń sọ lọ́wọ́ jàre, ẹ jẹ́ ká padà sí ìtí mò ń ṣàlàyé fún yín lọ́wọ́lọ́wọ́ yìí. Pásítọ̀ ni àwọn méjèèjì, wọ́n pera wọn ní pásítọ̀ ní orí Andy Wallace, how are you? Wọ́n pera wọn ní pásítọ̀ lórí ìkànnì tá a wà yìí, tá a wà nínú rẹ̀ yìí. Wọ́n wá bẹ̀rẹ̀ sí sọ pé Pásítọ̀ Gabriel ó lólu òun, ó ní ó jẹ́ lówó owó oṣù mélòó, oṣù mélòó ló jẹ́ àwọn 410. Ó lóun ṣe tíṣà, òun ṣe pásítọ̀. Tí èbá ṣe wípé, tí èbá ṣe pé ọ̀gbàgbá léèyàn, ó lọ sí ṣọ́ọ̀ṣì, wọ́n rún ẹ mọ́ Sunday school teacher. Èmi ò mọ̀ pé Sunday school teacher máa gbowó. Àwọn ìyá wa tó jẹ́ teacher láyé àtijọ́, àwọn ìyá wa tí wọ́n ń kọ́ wa ní Sunday school teacher, àwọn bọ̀dá wa, àwọn ẹ̀gbọ́n wa, ń rò bí wọ́n pa àwọn ń gbowó rí. Ibi tẹ́bi ti máa gbọ́ tí mo kọ́ ti máa gbọ́ ẹnu Tọ́pẹ́ Kọ́láwọlé, ó ní mo ti máa kọ́kọ́ gbọ́ pé òun fẹ́ gbowó as he was a Sunday school teacher. Ó wá ní wọ́n jẹun lówó oṣù mélòó, ó ṣàkọyé oṣù jọ lẹ́yìn pásítọ̀ ìpè mílíọ̀nù náà kúrú tó ń ga tó ń ṣe ń táfù lọ́jọ́ kìíní àná. Àti tiẹ̀ náà ó padà bá, àti tiẹ̀ náà ó padà gbá. Ní ìsìn, Ọlọ́run wá bá wa sọ ìpè mí lókàn, ó wá sọ di pàṣán tí Tọ́pẹ́ gan tí wọ́n á ń fì báyìí. So ìpè mí lókàn, àwọn àríwá á wá wò bó ṣe rí lára tó yóò bá sọ pé tó bá ní kán lọ pé bí ti rí wá, bí ti rí náà nu. Wọ́n ti wá lọ pé bí ti rí wáyìí. So bí ti rí náà, ó náà ti wá mọ̀ bó ṣe rí lára. Ìpè mí lókàn náà, àwọn náà wá lọ nọ́mbà 6 ẹ̀ báyìí pé ẹ̀ẹ́, so definitely lọ́jọ́ kìíní àná tó jáde síta tó ń sọ nípa Àgbàlá, àṣerọ́ ni. Wọmi ìpè mí lókàn, tó bá jẹ́ pé gbogbo ohun tí ọ̀gbẹ́ni yìí Tọ́pẹ́ tó ń sọ nípa ẹ̀sìn, tó bá gbé bẹ́ẹ̀ lórí, ajẹ́ bẹ́ẹ̀ náà ni tàgbàlá Gabriel rí. Tó bá ti jẹ́ pé bẹ́ẹ̀ kọ́ lórí pé ó parọ́ mọ́ ọ ni o, pé o kì í ṣe ọ̀gbágbá, o sì ṣe scam, pé kì í ṣe pọ́n gbáyọ̀ lórí Telegram, gbogbo ẹ̀sùn tó fi kàn pé o kì í ṣe thief tó pé ọba àràwò tó bá ti jẹ́ pé àsọdùn ni, ó ra ẹ̀bùn fún ọ ni, ajẹ́pẹ́ yìí méjèèjì jọ rà fágbàlá jò ní náà ni. Àbẹ́ ẹ̀sìn sí Ọlọ́run ẹ̀ráyé yín bí Àṣẹ padà ṣẹ̀sìn ẹ̀sìn oníyọ̀rọ̀. Ọlọ́mọdé ṣẹ̀sìn oníyọ̀rọ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ mú mi. Àwọn èèyàn lásán máa ti bèèyàn rere jẹ́. Ọlọ́run, omi tí mo mú yìí, ó sì ń pa mí. Àwọn èèyàn lásán máa ti bèèyàn rere jẹ́. Ìyálájé kọ̀mándà, ó kú oríire. Ẹ mọ̀ ṣe dáadáa, ẹ máa ṣe dáadáa o. What are you looking for? You want? My what? I can't hear you.
Fanta.
Mentor?
Fanta.
Mentor?
Fanta.
I don't understand what you're trying to say.
Fanta.
Oh, my drink, the soda. Hello, mú oníjẹ̀díjẹ̀dí.
No, bring it to you.
No, okay, maybe I should want to bring it.
Yeah.
Ó gbé wá, ó lè gbé wá. Ah, ọ̀gá. Ọ̀gá, ẹ jẹ́ ká máa ṣe dáadáa. Nítorí òní kan, torí tomorrow, ẹ jẹ́ ká ṣe dáadáa. Wò ó sì wò rí. Ọlọ́mọdé àṣẹ̀sìn oníyọ̀rọ̀. Let me have the straw.
Okay.
Let me have the tray. Thank you.
Okay.
Wọ́n ṣe ẹ̀sìn oníyọ̀rọ̀. Ọlọ́run, ọlọ́mọdé àṣẹ̀sìn. Wọ́n ti lulẹ̀ àtúgbà wo ọ̀. Ṣebí wọ́n ṣe rí Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ kó tó múyàn. Ọlọ́run ò sì jẹ́ ìtìlẹ̀ lò. Mo máa ń sọ fún yàn, mo Ọlọ́run, mo máa ń sọ fún yàn, ẹ̀rù Ọlọ́run bà mí. Torí pé mo rí níwọ̀n ẹ̀wò nígbà kékeré tí mo ti dé ilé ayé, mo mọ̀ wípé àṣepamọ́ ló wà, kò sáṣegbé. Torí ẹ̀ mo máa ṣe sọ fún yàn pé n tó máa ṣe yẹn tó wáyé pé ó máa ṣe pamọ́, tó ẹ pàṣẹ pé bá wà ní anybody lè máa ṣe nǹkan kó máa ṣe gbé. Gbọ̀ngbà tó ti jẹ́ pé àṣepamọ́ ló wà, jẹ́ kí gbogbo máa ṣe dáadáa. Kálí èèyàn ń ṣe gbé ni, ó tán, kò sí nǹkan máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n gbogbo tó ń ṣe, ìwọ mọ̀ pàṣepamọ́ ló ń wá. Àlàbẹ́ Ezekiel, God bless you. Gbogbo tó ń ṣe tó ti mọ̀ pàṣepamọ́ ni, ó wá tó ń ṣe burúkú, kò sí ní tó ṣe. Bíbélì gan sọ, ó ní bó ṣe búburú, bó ṣe rere tàbí burúkú, ó ló máa gbà á. Èrè kí ló jẹ́ fún ènìyàn kó jèrè gángan ayé yìí kó sọ ẹ̀mí rẹ̀ nù? Pásọ̀ ìpè mí ló pọ̀n lọ́dọ̀ ọ̀rọ̀ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ tó bá fẹ́ pè wọlé lè pè wá wọlé. Àwọn nǹkan méjì ni mo fẹ́ sọ lórí ètò yìí kẹ́ tó máa pè mí wọlé. Ẹlẹ́ẹ̀kejì, mo fẹ́ mẹ́rin bọ ọ̀rọ̀ Alájà Kaola. Alájà Kaola, Alájà Kaola. First of all, mo appreciate show tẹ́ ṣe yẹn to ask for forgiveness. Ó dà, Bíbélì kan sọ pé ká máa lépa àlàáfíà. Ìgbà tí mo rí fídíò tẹ́ ṣe yẹn, ah, ó dùn mí gan. Mo ní kílé tàlàjà sọ̀rọ̀. Mo rò pé mi àti bàbá ọ̀nà òdodo, ìgbà tá a sọ̀rọ̀ lé lórí, mo ní, ah, mo ní bàbá, mo ní ah, àwọn bàbá ọ̀nà òdodo, mi like bá Alájà Kaola ṣe ṣe. Èèyàn kò yẹ kó bá Sheikh Akeugba Gold jà. Wọ́n ti kọ́ ọ, ah, wọ́n ti múra wọn bí ẹ̀gbọ́n àtàbúrò tipẹ́. Wọ́n ti múra wọn bí brother and sister, wọ́n ti mọ́wọ́ ara wọn tipẹ́. Ṣùgbọ́n ibi tó bá ti dá náà lèṣù máa ń wọ̀. Ṣùgbọ́n a dúpẹ́ wípé àti kò rí àbìlísì. Ọlọ́run Elédùmarè á túbọ̀ jẹ́ kí ìfẹ́ kó máa jọba láàrin gbogbo wa. Then mo fẹ́ fi àsìkò, mo fẹ́ fi bẹ Aláàjì Ọ̀kanlọ́mọ. Aláàjì Ọ̀kanlọ́mọ, please, ó ti tó. Gbogbo show tó ń ṣe yẹn sórí níwọ̀n ìgbà tí, torí mo rántí ìgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, níwọ̀n ìgbà tó o ti jáde nígbà náà tó ní o ò fẹ́ jọ́ pé k'anybody má ṣàlàyé mọ́, kò ṣàparí ẹ̀ ni. Ìgbà náà ó ń dun Bíntù Rájí pé wọn jẹ́ kó o sọ̀rọ̀, ó ṣàní rárá rárá, kò ṣàpaná ọ̀rọ̀ pé bó ṣe fẹ́ kó rí nìyẹn. Kíní kan nǹkan tó bẹ̀rẹ̀ sí í sọ pé ẹni tó bá tún ṣe kíní kan tó ń ṣépè. Mo sọ lórí show lọ́jọ́ náà, mo ní má ṣépè, báwọn parí ẹ̀ kí gbogbo ẹ lọ. Gbogbo ọ̀rọ̀ yẹn, Ọlọ́run dẹ̀, Ọlọ́run yanjú ẹ̀ nígbà yẹn.
Nígbà tọ́rọ̀ ìjà bá wá ṣẹlẹ̀, ẹ má jẹ́ ká tún wá máa mú àwọn nǹkan kan ká wá máa sọ àwọn nǹkan tó ti kọjá. Lóòótọ́, ó lè ṣe nǹkan tó dùn ẹ́ o, but mo fẹ́ kó mọ̀ pé ẹ máa jọ ṣẹra yín ni. Ẹni tó ń bínú, tí ó bá rí traces pé ó ṣe nǹkan kan tó dùn, kò ní jáde, kò ní bínú. Ìwọ náà tó dẹ̀ ń fèsì, tó bá rí traces nǹkan tó ń dùn ẹ́, ò ní jáde, ò ní fèsì. Bò mo fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi rọ ìwọ náà sọ pé ní ìsìn báyìí, mo ti rí pé Alhaji Sheik, bàbá wa Sheik Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú, wọ́n ti update, wọ́n ní, "You are forgiving my sister." Ọlọ́run Allah dáríjì gbogbo wa. Wọ́n ti dáríjì Alhaji Kaola. Èmi náà fẹ́ bẹ̀ Alhaji Ọ̀kanlọ́mọ, please do the same. Ẹ jẹ́ ká jákè àlàáfíà jọba. Ṣe rí gbogbo ibi tí tó yẹ bá jọ ṣẹra yín, ẹ pàkíyèsí ara yín síbẹ̀, kó dẹ̀ tán síbẹ̀. Àwọn àtẹnujẹ àwọn parí ẹ̀ o. Tá a bá wá jà kan, tá a bá parí ẹ̀, tá a wá jà kan, tá a láàní parí ẹ̀, ìgbà wo la fẹ́ jà míì? Please, Alhaji Ọ̀kanlọ́mọ, please calm down. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ fọwọ́ wọ́nú. Gbogbo ibi tí ó bá tó ti ṣe sí tó ti ń dùn yín, ẹ fọwọ́ wọ́nú, ẹ fi yá Ọlọ́run tó jẹ́ àṣẹ̀dá yín, tó jẹ́ àṣẹ̀dá gbogbo wa. Ẹ bá fi yá Ọlọ́run àlá tí ẹ̀ ń sìn. Ẹ dákun, nítorí tọlọ́run, ẹ jẹ́ kó tán síbẹ̀. Gbogbo àwọn nǹkan tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń sọ lẹ́nu ọjọ́ mẹ́ta, ó kù díẹ̀ káàtó. Ọkùnrin ni yín and you need to be more mature, please, nínú àwọn àgbékalẹ̀ ọ̀rọ̀ yín. Ẹ jọ̀ọ́, àwọn ọ̀rọ̀ kan wà tí ò yẹ ká tún máa sọ jáde lẹ́nu. Ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run, please, ẹ jẹ́ kó tán bẹ́ẹ̀. Alhaji Ọ̀kanlọ́mọ, bàbá Akéwùgbà Gold, wọ́n ti update pé ó ti tán lọ́kàn àwọn. But Alhaji Ọ̀kanlọ́mọ, please, I want you to do the same. I want you to do the same. Embrace peace. Ọlọ́run Allah á lè jẹ́ kí àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ kó jẹ́ ti gbogbo wa. Àmín. Ẹ ṣé gan lórí ọ̀rọ̀ kínní nìyẹn. Alhaji Sheik Akéwùgbà Gold, bàbá, Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa. Ẹ ṣé, àgbáyé á dalẹ̀. Ẹ kú sùúrù, ẹ kú ìfọmọnìyàn ṣe. Inú mi dùn bẹ́ẹ̀ ṣe gba ìfẹ́ láàyè. Ọlọ́run Elédùmarè á bá mi túnlé àtọ̀nà yín ṣe, kò ní bàjẹ́ fún yín, bàbá. Ìyẹn ń lọ báyẹn. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run, mo tún ṣe, mo fẹ́ pe àkíyèsí wa fún kinní kan. Ẹ jẹ́ gbogbo ẹ lórí ọ̀rọ̀ Priscilla ọmọ Ìyábọ̀ Òjó. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run, ọmọdé ni. Mo ń bá wọn kan sọ̀rọ̀, mo ní ẹ lè má like Ìyábọ̀ Òjó, one way or the other, Ìyábọ̀ Òjó lè ṣẹ̀ wá. One way or the other, Ìyábọ̀ Òjó, a lè má gba tiẹ̀. One way or the other, a lè má sọ pé bóyá a like ìyá ẹ̀. Ṣùgbọ́n èmi á rọ̀ wá pé support abámọ̀pá lè fún Priscilla, ẹ jẹ́ ká fún ó ń gòkè. Ṣe àwọn pé irú example tá a máa ń lé nìyẹn, pé tá a bá rẹ́ni tó ń gòkè, ká má fà bọ́lẹ̀. Ẹ jẹ́ ká máa fàdúrà ràn lọ́wọ́ kí ibi tó ń lọ, kọ́lọ́run Elédùmarè kó ṣáájú ẹ̀ débẹ̀, kó wà pẹ̀lú ẹ̀ débẹ̀, kó kẹ́yìn ẹ̀ débẹ̀. Bó ṣe ń gòkè lọ, kó má jábọ́. Bàtà bá ti gbàdúrà kí tọmọ ọlọ́mọ ó jábọ́, àwọn ọmọ tiwa náà ò ní jábọ́. Most especially, mo fẹ́ rọ ẹ̀yin tẹ́ máa ń jẹ́ content creators, ẹ̀yin tẹ́ máa ń ṣe duet, ẹ̀yin tẹ́ wà lórí TikTok, tó yẹ pé ẹ máa ń fi music tẹ́ máa ń jó sí, ẹni wọ́n máa ń ṣe lórí Facebook náà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká try ká jẹ́ kí orin tí òun àti olólùfẹ́ mi tó ṣẹ̀ṣẹ̀ ṣe pẹ̀lú ọkọ ẹ̀, tóun àtọkọ ẹ̀ jọ ṣe yẹn, tó feature yẹn, ẹ jẹ́ ká try bó ṣe pé ká tiẹ̀ jó sí, ká jẹ́ kó ní yẹn náà trend. Ṣùgbọ́n wàá la ṣe sí gbọgbọgbọ ń gbọ̀ lọ́jọ́ kìíní àná. Ẹ jọ̀ọ́, torí ìtọ́lọ́run, ẹ jẹ́ ká wá ká ṣe. Kì í ṣe Ìyábọ̀ Òjó la fẹ́ ṣe sí, à ń ṣe nítorí à ń ṣe àṣepamọ́ ni fáwọn ọmọ tiwa náà. Ọlọ́run, torí àwa náà ò fẹ́ kán jábọ́. Bẹ́ẹ̀ pé ká bá lè share ni, ẹ jẹ́ ká share. Tẹ́ bá lè jó sí, kẹ́yìn náà bá jó sí. Ẹ jẹ́ kó tẹ̀wọ̀ pé lórílẹ̀‐èdè Nàìjíríà, àwa náà a support ẹ̀. Àwọn ọmọ tiwa náà, mo gbà ládùúrà pé Ọlọ́run Elédùmarè á fi wọ́n lọ́kàn balẹ̀. Èyí tó bá jẹ́ obìnrin, lórúkọ Jésù, kò ní ṣí léyà. Èyí tó bá jẹ́ ọkùnrin, kò ní gbégun eléegun, kò ní ṣìgbé lágbára Ọlọ́run. Atọ́kùnrin àtobìnrin àwọn ọmọ wa, lórúkọ Jésù, ọkàn wa balẹ̀ lórí wọn. Ẹ lọ́jọ́ nǹkan ìyá àwọn ọmọ wa, ọmọ aráyè wà ní dúró ìṣẹ́jú kan fún wa. Ẹ dákun, nítorí tọ́lọ́, àwọn ọmọ yìí, wọ́n ń lọ sókè, wọ́n ń ga nínú ayé. Ẹ jẹ́ ká gbìyànjú ká ràn wọ́n lọ́wọ́ láti ṣe pé wọ́n ga dáadáa.
Wò mí, àwọn nǹkan kan wà, àwọn àdúrà kan wà tí mo ń gbà sọ̀lọ̀ pé Olúwa, ah, mi ò bá tọmọ lọ́mọ jẹ́ rí. Olúwa, níwọ̀n ọgbà tí mi ti bá tọmọ lọ́mọ jẹ́, tí mi rọ́mọ tó ga pé tí mo ti kí ní kí n fà bọ́ọ̀lẹ̀, bóyá nínú ọ̀rọ̀ ẹnu mi tàbí nínú ìwà àti ṣe mi, Ọlọ́run jẹ́ káwọn ọmọ tèmi náà ga. Wàá fi kọ́ náà lọ́rùn ni. Ẹlòmíì ò màdúrà àgbà. Bíbélì sọ pé àwọn èèyàn mi béèrè, wọn ò rí gbà nítorí pé wọ́n sì béèrè. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wa ló ń sì béèrè. Ẹ̀ màdúrà fi kọ́ lọ́rùn lọ́rùn, ẹ̀ màdúrà àgbà. Gbàtẹ́ pẹ́ lómi ìwà rẹ̀ ò dáa. Ẹlòmíì kan lórí social media, ó ti bá tọmọ lọ́mọ jẹ́, ó ti bá yé aláyé jẹ́. So tó bá lóun gbàdúrà gan, lọ́wọ́ akọ̀ máa wẹ̀wẹ̀ òrìlè ṣèbí lágbájá kan, ọmọ kan ló ń ṣépè fún lánàá. So tẹ bá ti ń ṣe dáadáa, ẹ máa sọ fọ́nà Olúwa. Ẹ mọ̀ pé àwọn bàbá wa nígbà yẹn, tó bá sọ ìdá mẹ́wàá àtọrẹ, wọ́n fi ń kọ́ lọ́rùn lọ́rùn. Olúwa, àfi tó pé mi ò bá san ìdá mẹ́wàá mi àtọrẹ nínú chọ́ọ̀chì, àfi tó pé mi ò bá ṣètọrẹ àánú, Olúwa tó fi ní dá mi lóhùn, Ọlọ́run dẹ̀ dá wọn lóhùn. So ìwọ náà wàá sọ fún Olúwa, àwọn ọmọ tèmi náà gbọ́dọ̀ ga. Olúwa, àwọn ọmọ mi gbọ́dọ̀ ga. Bàtẹ́mi náà ò bá tọmọ lọ́mọ jẹ́ ní ìrọ́mọ tó ga kí n fà wálẹ̀. Sọ tiẹ̀ náà, fi kọ́ Ọlọ́run lọ́rùn. Ọlọ́run á jẹ́ kí gbogbo wa bá àánú pàdé, àwọn ọmọ wa bá àánú pàdé. Ọmọ tó bá ti tọ́lọ̀ bá ti ń ṣàánú fún, má mú wálẹ̀ o. Èmi ń sọ tèmi o. Ìwọ tó bá jẹ́ olùfẹ́ mi lórí ìkànnì, ò ń tẹnu mọ́. Tó bá rẹ́ni tó ń ga, má jábọ́ o. Má gbìyànjú láti ẹ̀ ti jókòó bí tó ti fẹ́ jábọ́. Èyí tó bá mọ̀ pé o lè ṣe, tí ẹ̀rí ọkàn ẹ máa fi clear pé wọn náà ṣe wọn tó lè ṣe láti ṣe kíni, láti sun sókè, láti gbé ga ni kó ṣe o. Èèyàn máa ń sọ̀rọ̀ tó máa ń gbàdúrà, máa fi kọ́ lọ́rùn. Olúwa, ọmọ lágbájá nígbà tó ń ga, wàá máa sọ, Olúwa, Priscilla ọmọ Ìyábọ̀ Òjó, nígbà bí mo ti ṣe like yẹ, nígbà tí ọmọ yẹn ṣe dáadáa nínú ayé tó ń ga, mo support ẹ̀. Ọmọ Ìyálájé nígbà tó ń ga, bí Ìyálájé tiẹ̀ ṣe ṣe ẹnu fẹ́lẹ́fẹ́lẹ́, mi ò mo support ọmọ ẹ̀, mi ò sọ pé kó wálẹ̀. Ọmọ lágbájá, ọmọ ọmọ mi àánú Olúwa pọ̀ Àmọ̀kẹ́, nígbà tí ọmọ wọn tó ń ṣe dáadáa, èmi náà support ẹ̀, mo gbàdúrà fún wọn, á máa fi kọ́ náà lọ́rùn ni. Ọlọ́run á dẹ̀ gbọ́. Má bàtọ́ ọmọ ọlọ́mọ jẹ́ o. So ẹni tó bá fẹ́ pè wọlé lórí ọ̀rọ̀ pásítọ̀ kẹ̀kẹ́, àwọn pásítọ̀ ta lọ gbàgbá náà àwọn méjèèjì, torí question tí mo béèrè nìyẹn, kò sẹ́ tó ti dáhùn. So ẹni tó bá fẹ́ pè wọlé, tẹ bá lè pè wọlé, ẹ pè wá sí 3 +1 317 429 7082. Ta ni ọ̀gbàgbá nínú àwọn méjèèjì? Pẹ̀lú gbogbo analysis tó wà nílẹ̀, ta ni ọ̀gbàgbá? Torí ó dàbí pé ó lè gbé, ó lè gbà, kò yé wa. Ṣé yẹn ni ká sọ ni, tàbí àwọn méjèèjì ní scammer, àbáwọn méjèèjì ní 19? Torí kò tiẹ̀ yé wa. But ta ni ọ̀gbàgbá nínú àwọn méjèèjì? Àmì Sadéwọlé Táíwò, nínú àwọn méjèèjì ta analyse yẹn, ta ni ọ̀gbàgbá? Princess Tinú Adéṣẹwà, Mr. Táíwò mà tó jọ mẹ́ta. God bless you. Ẹ jẹ́ kí n wò ó, ṣé mi ò gbé sí do not disturb? Torí fóònù mi, mo máa sábà gbé sí do not disturb, ẹ má bínú. Ok, mo ti gbé kúrò ńbẹ̀. Ta ni ọ̀gbágbá nínú ìwà yẹn? Ah, wọ́n láwọn bẹ́ẹ̀, àwọn mi tó yìí, wọ́n ní both àwọn méjèèjì. Ṣáwọn méjèèjì ní lẹ́dọ̀ tí Olúfẹ́mi ẹni ìtàn, God bless you. Eh? Anthony, ọlọ́run mi mọ̀ pé wà lórí ètò. Ọlọ́run ẹ̀ náìsì rárá. Alright, wọ́n ní bá Kẹ́hìndé, wọ́n ní Òjó, wọ́n láwọn méjèèjì ni. Ẹ̀yin náà gbà pé àwọn méjèèjì ni. Karma at work. Wọ́n mi Cecilia Agúndélé, àwọn ní karma at work ni. Oh, ok, mo mọ̀ pé ṣe ń jọ ẹ̀yìn ẹ̀yin ò mọ̀ nǹkan tá à ń sọ. À ń sọ̀rọ̀ nípa àwọn méjèèjì, àwọn pásítọ̀ Ìpèmílókàn àti pásítọ̀ Kẹ̀ùkẹ̀ù Ilé Ńlá. Ah, mọ́mí Àánú Olúwapọ̀ Àmọ̀kẹ́, wọ́n ní méjèèjì ni. Hello ma.
Hello, yàrá jẹ́ tíá.
Ma, God bless you ma.
Àwọn méjèèjì ni ó lè gbé, ó lè gbà ní. Ẹ mọ̀ pé tabana kankan sọmọ nìkejì, mẹ́rin tó kù ọ̀dọ̀ wa náà ló wà.
Wàláì.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, láti sọ ó dáa kéèyàn máa ṣe dáadáa. Gbogbo tó kálukú bá gbìn, òun ló máa ká. Àwọn èèyàn máa ń sọ pé many people ní ò lè gbàdúrà yín bò, èmi máa ń gbà.
Ọlọ́run, iṣẹ́ ọwọ́ tèmi o, èmi ò jẹ́ èmi kìíní, èmi ò jẹ́ iṣẹ́ ọwọ́ mi.
Olúwa, èmi náà jẹ́ iṣẹ́ ọwọ́ tèmi.
Ó ṣe gbogbo èèyàn ló lè ṣe irú àdúrà yẹn.
Ayọ̀ mi ò lè sọ o.
So àwọn méjèèjì ti ń jẹ́ iṣẹ́ ọwọ́ wọn. Ẹ jẹ́ kán mọ mi sí i, kọ́ jẹ́ kán máa fomi lò ó lọ. Ẹ kú ètò.
Ẹ ṣe mà. Wọ́n ní kọ́ máa momi sí, kọ́ máa fomi lò ó.
Fomi tí lọ.
Kọ́ máa fi sí lọ. Èmi gan tiẹ̀ tí máa fi sódà tí lọ ń bì kó lè tètè lọlẹ̀ kó rẹ̀ sọ. Ẹ ṣe mà. Wọ́n ti sọ fún apá àwọn méjèèjì ni kò ní gbàgbé. Ibolẹ̀ kí lè tẹ́ fi pẹ́ dé? Kí lè tẹ́ fi pẹ́ dé o? Ẹ má gbàgbé o, pàǹtalẹ̀ nílé iṣẹ́ Lanes Homes and Property. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ tí mọ̀ pé a ti nílẹ̀ lábẹ́òkúta. Ilẹ̀ ti wà ní Abẹ́òkúta. Ilẹ̀ yẹn, in fact, mummy, ah, mummy Fausat Adéníran, God bless you, my sister. Ilẹ̀ tó wà lábẹ́òkúta yìí, 500,000 péré ni per plot. A fẹ́ kí àwọn èèyàn kó jẹ́ àǹfààní ẹ̀, just ₦500 only. Ilẹ̀ wà lábẹ́òkúta. Èyí tẹ́ wà lógùn State, ilẹ̀ ti wà ń bẹ̀. Mo máa post àwọn flyers yẹn, ẹ máa rí gbogbo àwọn landmark, gbogbo ibi tí tá a ti nílẹ̀ sí. Ilẹ̀ tó wà lábẹ́òkúta, ẹ máa rí iléeṣẹ́ Landness Homes and Properties. Àwa náà là ń talẹ̀. A nílẹ̀ ní Ìbàdàn, a nílẹ̀ ní Lẹ́kí, ní Ẹ̀pẹ́, a nílẹ̀ ń bẹ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra lẹ̀, ẹ kàn sí wa tàbí kẹ́ ẹ pè mí sí 317-429-7082, 317-429-7082, tàbí kẹ́ ẹ pè Landness Homes and Properties sí 309066989877, 09066989877, tàbí kẹ́ ẹ lórí website on www.landnesshomesandproperties.com. Oh, I watch again. Ẹ máa ẹ pẹ́ dé, Ọlọ́run, ẹ̀yin ẹ pẹ́ dé o. Ó dẹ̀ dùn mí pé ẹ pẹ́ dé o. Kẹ́yà tètè lọ kẹ́rì watch àwọn wá ọ̀gbágbá ni o. Àwọn pásítọ̀ kẹ́wúkẹ́wú, pásítọ̀ kẹ́wúkẹ́wú.
Uncle, mo fẹ́ wá sí Nàìjíríà lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tí mo ti lò nílẹ̀ Amẹ́ríkà. Kò sí wù mí kí n padà dáyálégbé nílẹ̀ Nàìjíríà. Ọ̀kan nìyẹn sà. Mo lówó lẹ̀ lọ́wọ́. Mo dẹ̀ ti ṣetán láti kọ́ parí láàrin ọdún kan. But ẹ̀rù ń bà mí, uncle, láti kówó ralẹ̀ torí àwọn onírọ́.
Inú mi dùn pọ̀ fọ̀rọ̀ lọ̀ mí. Iléeṣẹ́ kan wà tí mo lè gbà ọ́ níyànjú kó o ralẹ̀ níbẹ̀. Landnest Homes and Properties. Mo mọ̀ pé tó ralẹ̀ ńbẹ̀ o tó ti kọ́lé wọn parí.
Ibo ni wọ́n nílẹ̀ sí tí kì í ṣe inú aginjù?
Ilẹ̀ wọn níbàdàn kò jìnnà sí Ìdó Local Government Secretariat, Ìdó Market, Ọjọ́ Army Barrack. Ẹ̀pẹ́ ò jìnnà sí Taishola Army College of Education. Ṣèkó súnmọ́ Lekki International Airport lẹ́kọ̀ọ́. Débẹ̀ sanwó lẹ̀. Gba location kó o máa ṣiṣẹ́ lọ lórí ilẹ̀. Ìbàdàn office, first floor, Kilimanjaro Building, opposite Ọjọ́ bus terminal, Ọjọ́ Ìbàdàn. Lagos office, Akọ́ Shopping Complex, along Lekki Ẹ̀pẹ́ Expressway, adjacent ID Supermarket, Lagos. Telephone 09066989877 tàbí 09058562014. www.landnesthomesandproperty.com.
By next week, lágbára Ọlọ́run, màá credit account yín.
Landnest Homes and Properties. Ibẹ̀ ló ti lè ralẹ̀ tó fọkàn balẹ̀.
Landness Homes and Properties yìí, ọ̀dọ́ wa lẹ ti lè ra ilẹ̀ tó fi ọkàn balẹ̀. Ẹ̀yin náà ẹ kàn sí wa, ẹ bá wa dòwò pọ̀ ká ẹ lè mọ̀ pé rere lolúwa. Àwọn ìparọ́ fún yàn mélòó lè ní ìyálájò tiẹ̀ mọ́ sọ tí mo parọ́. Oríṣiríṣi ilẹ̀ làwọn èèyàn ti rà tó ti mú kọ́wọ́ kọ́wọ́ wá. Oríṣiríṣi ilẹ̀ lẹ́tí táwọn èèyàn ti máa sọ. Èmi ẹ lè gbọ́, ẹ lè gbọ́ pa, ẹ lè gbọ́ po. Ilẹ̀ tá a bá ti polówó fún yín, kẹ́ ẹ tó sanwó, a máa ní pé kẹ́ ẹ lọ wò ó tẹ́ yín lọ́rùn. Kì í ṣe ilẹ̀ tẹ́ máa rí tá a máa sọ pé, "Ah, òun rẹ̀ ṣe ti rí, ẹ wo fídíò ó ní ẹ wo." Ẹ máa rán èèyàn lọ síbẹ̀ kẹ́ ẹ lọ wò ó kẹ́ ẹ tó sanwó. Ẹ rí i pé ìtí wọn sọ tó ṣe láwọn kan wà tá a bá fẹ́ ra ilẹ̀ wọn, tó máa sọ fún yín pé ẹnìkan gbé case kan wálé ẹjọ́ tàbí ní mò ń bẹ àǹtí yẹn tó lára àwọn èèyàn wa ni. Táwọn èèyàn bá sọ fún yín pé, MJ Vic, how are you? You're welcome. Táwọn èèyàn bá sọ fún yín pé ilẹ̀ kan wà ń bí o, láti bí sí University of Ibadan, 10 minutes ni, láti tẹ́pẹ́ bá ń bọ̀ láti ọ̀nà kinní kan, ọ̀nà mọ́yà sí kinní kan, Agbowó, kò ju 2 minutes lọ. Nígbà tẹ́ bá débẹ̀, lẹ́rìí pé nígbà tẹ́ dé UI, ẹ̀ṣẹ̀ wàá gbórí lẹ́nu gbó gèjègèjè Irú gbó kìjikìji. Ẹ wá ń débẹ̀, ẹ wá lọ rà wọn kàmọ́ kàkó oníkùmọ̀ ẹkùn nínú igbó orúmọlẹ̀. Ẹ wá lọ rí àràmọ̀dá olótùtù, ẹ wá lọ rí gbogbo wọn nínú igbó, àwọn ewẹ́n wíwọ́n wíwọ́n, ẹ wá lọ ń rí wọn, àwọn owó òtórí tòrò máa gbè. Ẹ lọ ń bá wọn pàdé nínú aginjù. Ẹ wá rí i pé láti UI gan fẹ́ tó 3 hours, wọ́n á dẹ̀ sọ fún yín pé 10 minutes ni. Lọ́dọ̀ tiwa, wọn kì í sọ bẹ́ẹ̀. Tó bá sọ fún yín pé 20 minutes ni láti ibì kan síbi kan tó fi ṣe landmark fún yín, tẹ́ ẹ bá ti débẹ̀, ẹ gbé sórí GPS, ẹ máa rí i pé exactly 20 minutes. Tó bá ní 10 minutes, 15 minutes, oye time tó bá pè fún yín, ẹ gbé sórí GPS. Ẹ tiẹ̀ máa wo fóònù yín, ẹ máa wo fóònù yín báyìí, ẹ gbé sí timer, ẹ time ẹ, ẹ rí i pé wọn ò ní parọ́. Ẹni tó bá máa tẹ́ lọ́rùn ló máa tẹ́ lọ́rùn. Wọn ò ní lo jìbìtì talẹ̀, torí mi kò fẹ́ borúkọ tèmi jẹ́. Land Names Homes and Properties, ẹ kàn sí wa kẹ́ mọ̀ pé rere lolúwa. Nọ́mbà tẹ́ lè pè wọ́n sí náà ní 09066989877, 09066989877, tàbí kẹ́ pè mí Alájẹ sí 317-429-7082. Tọ́ kò ní jù bá lọ lórí ètò lónìí. Ẹ jẹ́ ká máa lọ lékè, kí máa lọ lékè lọ́rẹ̀ lásì, kí má bàa kú lásì. Ẹ má gbàgbé ohun tá a ti sọ lórí ètò. Update ti máa wáyé, update sì máa wà, ṣùgbọ́n kò tí ì yá. Ó ń gbóná fẹ́lí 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 fẹ́lí. Ẹ mọ̀ wò ó tí, ẹ mọ̀ wò ó tí.